Irú ẹran wo lẹ fẹ́?
Àmàlà mẹ́rin ìjẹran. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀. Ṣé mo rẹran bírí ni?
Ẹ má bínú. Ó da, ọbẹ̀ wo lẹ fẹ́ fi jẹ?
Ọ̀yọ́. Ọ̀yọ́. Ewédú.
Ẹ má bínú, mo mọ̀.
Ẹjọ́ ń jáfáfá, ẹjọ́ ń jáfáfá, ẹjọ́ ń jáfáfá. Ẹ ń kásẹ̀ òfò. Ẹ dáhùn. Ah, mi mọ tí ó bá ṣe pé kíní èmi wá rú àwọn nǹkan báyìí. Èmi wá kàǹtí kí mo fẹ́ ṣe ń jẹ òsìwò tí ò lè yóò yàn. Ní ọkàn fẹ́ ti bọ́mú náà ní gbogbo. Ṣé mo ní ẹ̀tẹ̀? Wọ́n bá ràn yín ni ẹ máa ṣe. Mo ní ẹ kó kíní wá sínú ọ̀rá, ẹ̀tẹ̀ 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 ń gọ́nà kú.
Ẹ má bínú, ó gbóná ló jẹ́ kó nà fẹ́lẹ́fẹ́lẹ́.
Ọgbọ́n náà ni tí mo ní ẹ ṣe gọ́nà kú.
Ẹ̀yẹ jẹ́ kò sí ẹ̀yẹ. Ẹ báwo ni? Ṣé wà? Jọ. Ẹ wo, ẹ fọkàn ara yín balẹ̀. Èmi lẹ tẹ̀lé jáde, kò yé yín sí. Gbogbo nǹkan tó bá ti fẹ́ pátápátá ní kẹ́ béèrè. Ẹ má ṣẹnu kú o. Ẹ béèrè nǹkan tí wọ́n fẹ́. Ẹ order fún anything.
Basically, èmi ò ní appetite.
Ah, mi ò lè gbà o. O wà lápẹ́tàìtì tó bá gbé mi jáde ni o. Jẹun, jẹun gidi, kẹ́ jẹun sí mi lọ́rùn.
Ṣámàlà wà?
À, ó wà.
Ṣẹ lóògùnfẹ̀?
À, ó wà. In fact, ojoojúmọ́ la máa ń pa.
Ẹ fún mi ní ògúnfe márùn-ún.
Ẹ?
Àti àmàlà bí a dozen kan ti tó.
Tani?
Kí ló dé? Ṣó pọ̀ jù ni?
Ìwọ ló fẹ́ jẹ yẹn? Kò pọ̀jù. Nǹkan tí mò ń rò ní wípé mo wo size ìwọ fúnra ẹ̀. Nígbà tó wá ń order fún ògúnfe márùn-ún, àmàlà dozen nìkan, ṣé kò kéré jù? Nítorí bí èèyàn bá ṣe tó ló ṣe kí èèyàn máa jẹun tó o. Bó ṣe tó yẹn gan ló ṣe yẹ kó máa jẹun. Ẹ jẹ́ kó fún ẹ ní bíi dozen 2.
Mo wà okay.
Ó dáa.
Ẹ ṣe ní àwọn minerals ńláńlá yẹn?
Ẹ, a ní Coke ńlá.
Ẹ fún mi ní bóyá bíi mẹ́rin. Mẹ́rin ti tó. Mi ò really lókun nú bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìwọ náà order.
Oh, okay. Ṣe rí èmi ní tèmi o, mo diet, so mi ò ní fẹ́ jẹun púpọ̀. Ẹ jẹ́ kí àmàlà tèmi kó dín ẹyọ kan dozen. That's, ẹ fún mi ní 11 àmàlàs. Then ògúfe yẹn, ẹ fún mi ní márùn. Ẹ jẹ́ kó lọ́ra dáadáa o.
Kí ló dé? Ọ ní kó máa diet.
Ẹ̀yin kọ́ sá, kí lẹ fẹ́?
Èmi, ẹ mọ̀ pé mo sọ pé bí fàájì ni mo ti ń bọ̀ lẹ́ẹ̀kan, èmi ò fẹ́ nǹkan kan. Omi lásán ti tó mi, bottled water. But ó ń dùn mí o, ó ń dùn mí gidigidi gan nígbà tí wọ́n sọ pé ò l'appetite, tí wọ́n sọ pé ò ń diet níjọ́ tèmi gbé yín jáde. Ẹ bá má ṣe bẹ́ẹ̀. Ẹ manage ẹ jẹ náà, ó wà alright. Ṣé ní ibi tẹ́ wà yìí, ilé olóúnjẹ tèmi ni. Kò sí iye oúnjẹ tẹ́ bá jẹ tí ò tẹ́ èmi lọ́rùn, kò yé yín sí. Ẹ, in fact, tí bá tó yàtọ̀ sí èmi, tá bá mọ owó ara wa dáadáa, mo lè fún yín ní note, ẹ wá máa gbóúnjẹ níbà yìí on my behalf. Yeah, every day. Ó kàn dùn mí pé ìwọ l'appetite lẹ́nìí, ìwọ dẹ̀ diet, ẹ bá jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá jẹ jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí ọ̀nà yẹn ṣe kíá o. Ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà tó yẹ pé tó bá ti wá bíbá yìí, wọ́n lè jẹ àmàlà tó 36 tí wọ́n dẹ̀ ní gbẹmọ rárá.
Kí ló dé?
Òtòṣì ni wọ́n. Òtòṣì èèyàn ni wọ́n. Òròwó làrú ẹ̀. Òròwó làrú ẹ̀. Kìlá wọ́n ti kọ́ di. Kìlá bàdí mi, kí ló ń ṣẹlẹ̀? Wá ṣeré, wá ṣeré, mo wà ń bẹ̀. Ẹ, mo ń chop up, mo ń chop up lọ́wọ́ sókè. Ẹ, irọ́, mo wà ń kàǹtì kan níbi kọ̀ọ̀ báyìí. Ẹ, wá ṣeré. Ó fẹ́ wá, ẹ má bọ̀. Mo láwọn ìyá ayé tó ń fi swagger sáyé, tó ń jẹ́ kí gbogbo ẹ̀ rosy, tó ń dùn lọ́tùn lósì, wọ́n wà pẹ̀lú mi. Àwọn ẹrù ńlá, ẹrù kẹrù tí mi ò rí rẹ̀ látijọ́ tí mo ti dáyé, ó dáwọ́ mi padà.
Ó já sí. Ibẹ̀ ni tó bá ti yà ó ti ó wà ń bẹ̀ already. Ẹ wàá rí mi. Màá mú ẹ, mo wọ t-shirt. Wàá rí mi, wàá rí mi. Ẹ jọ mò ń bọ̀, ẹ jẹ́ sáré mọ́ rẹ̀. Wàá rí mi sí. Mo wọ t-shirt. Mo wọ t-shirt àti face cap. Mo ń bọ̀.
Ọbẹ̀ dá.
Ah, kí ló dé òde màmá làjọ dúró ń gbé tiẹ̀ bọ̀? Ó dé kó máa ṣe wàdùwàdù nìyẹn.
Ah, ah, kí ló lè tó yàn ṣe wá ká ẹ lára?
Èyí tí ò lè yí omi, mo kàn ra dọ́gbọ́n béèrè kékeré yìí. Wọ́n má polúwẹ̀ lálájẹjù.
Ẹgbẹ́ àmàlà mi wá. Ah.
Ọbẹ̀ dá. Sáfìsì
Ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, abolóúnjẹ wo olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú alájẹbàjẹ́ ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Àmàlà ìgbóná.
Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o, abolóúnjẹ kú olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú alájẹbàjẹ́ ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o, abolóúnjẹ kú olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú alájẹbàjẹ́ ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Káwọn náà ti ẹ̀ bá nú ẹ̀.
Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o.
Ah, ilẹ̀ ẹ ṣe o, ṣáàgè máa wọ wà mẹ́. Ìwọ o ti ní wàdùwàdù ẹran jù, ẹran ló kàn mú.
Ó ta pẹ́pẹ́. Ó ta pẹ́pẹ́. Wá gbé ẹja, wá gbé ẹja ìlú bíbà. Pàlàkà nì.
Pánlá rèé. Ẹ má bínú. Pánlá yìí máa bá màlá yìí lọ gidi ni. Àpánlá yìí díẹ̀ o.
Mineral, mineral.
Akọ ọwọ́ lómi.
Mineral dà.
Mineral, àǹtí, mineral, mineral, mineral tó kúkú.
Ní nígbà tí gbogbo ẹ̀ ó sojú mi, mi ń ròpin sinimá yìí dìde. Òórò.
Oúnjẹ ìdùn. Oúnjẹ ìdùn. Ah, ọmọkùnrin tó gbé wa wá bí ayé àdá.
Ó ga jù, ó tún láta ṣúẹ́ṣúẹ́. Ah, ó ṣe sísí mi.
Ó ṣe fún wa ní gìtá yẹn.
Àwa nìyẹn, ẹkú ọwọ́ lómi.
A tún máa dì lọ́lé o. Ah, mo gbádùn.
Ó ṣe.
Ẹ pẹ̀lẹ́ wa. Owó ńkọ́?
Owó.
Ẹ wo.
Ẹ wọ́n lówó.
Owó oúnjẹ tẹ́ ẹ jẹ ni mò ń béèrè.
Wọ́n lówó.
Bọ̀dá tó gbé wá tó jókòó bí àwọn ló máa sanwó.
Bọ̀dá èwo?
Bọ̀dá tó wọ glass tó dé fìlà, wọn ò fún yín lówó oúnjẹ wa kó tó lọ.
Owó mi nìkan náà sọ kán tó lọ, omi nìkan náà.
Ẹ wọ́n ìlọ, wọ́n wà ń ta, wọ́n máa fún ẹ lówó.
Bọ̀dá èwo? Wọ́n ti lọ látàárọ̀, mọ́tò wọn ti lọ jìnnà jìnnà jìnnà.
Wọ́n ti lọ. Wo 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 ló bàjẹ́, ó yẹ kówó wà lábẹ́.
Ṣìngbá.
Ẹ jẹ́ bá fèrèkèrè ṣeré. Ẹ wò ọ̀gá mi tó ní ẹ̀ ó yí lórí bíi. Ẹ tètè ẹ wo ọdún bàjẹ́ kẹ kó wá kẹ má wùlẹ̀ ṣe.
Ẹ máa pariwo mọ́ wa lórí ẹ̀wọ̀n gan ni. Kí la jẹ gan? Kí la jẹ?
Kí la tí ì jẹ? Abẹ́ ní wàhálà, ọ̀gá yín jẹ́ Hitler ní kí wá ló dé? Ẹ̀dẹ̀ rọra, èló lówó wa gan? Mo lè bínú sọ.
Èló ni?
16,500.
Gbogbo náà sísí mi, ṣé o mọ nǹkan tó máa ṣẹlẹ̀? À á padà wá fún ẹ lówó, simple.
Ẹ wá, kí ló dé, kí ló tó wá ń sunkún, kí ló ṣẹlẹ̀?
Inú yín ló ń ṣe mí. Ẹ wò, ẹkún yín ni mò ń sun lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Abẹ́rẹ́ yìí mò ń rò wọ́n kò gbọ́dọ̀ gbọ́.
Ẹ ta lọ ga yín?
Ó sú mi o.
Ọ̀gá sáfẹ́jọ́.
Wo gbàgbé wọn tó máa yí lórí wọn ṣàyà wèrè tó bọ̀n.
Ẹ tí ẹ gbọ́ náà, ṣọ́gà yẹn jẹ́ King Kong ni àbọ̀hún jẹ́ Voltron, kí ló dé? Ọ̀ á ṣe sùúrù ní jàre, á padà wá fún yín lówó.
Òun ti sólà máa padà wá sanwó.
Kí ló dé? Sórí nǹkan tí mo yẹ ti jù mí yẹ fẹ́ kí ọmọ pariwo bí yìí o, ṣó yá wèrè ní dábì lóhùn, ó fẹ́ bá ẹ balance àwọn customers àbí.
Ẹ wo àwọn méjèèjì yìí, àwọn ni wọ́n jẹun, ó dẹ̀ láwọn wọn ò lówó tó máa san.
Bó ń ṣe èrè wọn lówó tó wọn fẹ́ san báwo? Jẹ́ kó rí ẹ pé o, ṣó mọ̀ pé mo ti bá ń wọ̀nà ẹ tó bá lọ níwèrè lórí, màá ní kó dáná sun ẹ lẹ́yìn kùlé, wọ́n á dẹ̀ sọ ẹran ẹ, màá sáfẹ̀ fáwọn èèyàn, wọ́n ní mọ̀ pẹ̀lú èèyàn ní o, kó jẹ́ kó rí ẹ pé o. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá ẹ, Ọlọ́run àtúntì ń ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a jẹun, a dẹ̀ ní a máa padà wá sanwó.
Ẹ ẹ ẹ yé yé yé, ẹ yẹ wèrè wọ́n bí, jẹ́ kí orí ẹ pé o. Ọmọ àbúrò mi tó wá jẹun bí jọ ṣe owó ẹ̀kú ₦10, kí ló ṣẹlẹ̀?
Ẹsẹ̀ kan òun lẹ́gẹ́ lọ tẹ́ fi di.
Ẹsẹ̀ kan àbí? Student teacher tó wá pé tó bá ra àmàlà méjì, ó máa ń gba ọbẹ̀ tú ẹ̀mẹ́rin. Ìjọ tó wá bí, ó gba ọbẹ̀ lẹ́ẹ̀kejì ṣe bí fún. Ìgbà tó béèrè ọbẹ̀ lẹ́ẹ̀kejì ṣe bí fún. Ìgbà tó béèrè lẹ́ẹ̀kẹta, kí ló ṣẹlẹ̀?
Gbogbo àwọn èèyàn lẹ fọmọ lórí.
Olówó àṣẹ.
Ó wà lọ sí kò tí ì lajú dì sí.
Ẹ wo bí ẹ jẹ́ kó ẹ wo bí dáadáa, ṣé mọ̀ pé kò sí sáyẹ́bọ́ọ̀dù ta? Mi ò pè yẹn o, Ọlọ́run ló ń tajà wèrè. Ọlọ́run fúnra rẹ̀ ó mọ̀ pé wèrè ni mí, torí ẹ̀ ló ń ta ọjà mi. Ṣé mo pè yín? Téèyàn bá ti wọ bí, ó gbọ́dọ̀ jẹun kó dẹ̀ sanwó, kò jù bẹ́ẹ̀ lọ. Tí a lọ balẹ̀ lọ́yìn mi à ìyá yóò. Kúlẹ̀ kúlẹ̀ síbẹ̀ yẹn, kúlẹ̀ súnmọ́ mi, súnmọ́ mi. Kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀, kúlẹ̀ sílẹ̀. Ayé ìyá òní dá ẹbí à.
Ẹ wò wọ́n o, ẹ wò wọ́n o, àbọ̀ olóúnjẹ kú o, olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú o, alájẹranjẹ fẹ̀rẹ̀.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú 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 gbẹ̀ngbẹ̀lẹ̀kú, kúrú náà bàbá jìgá, kúrú náà bàbá jìgá, yóò fún ẹ lórí o, yóò fún ẹ lórí.
Ọ̀rẹ́ mi, ọgbàrá mi kí ẹ.
Gbẹ̀ngbẹ̀lẹ̀kú gbẹ̀ngbẹ̀lẹ̀kú àgbẹ̀ wọn bá.
Ọ̀gá, ẹ̀yin ìgbà wo ni ìwọ dé?
Ṣé ń gbà tá a dé?
Ẹ̀yin mélòó?
Èmi àti Sàámú ni, Sàámú ẹ̀gbọ́n mi. Tá a ti dé, tá a dé sígboro bí ọ̀sẹ̀ 2 àti pẹ́.
Ọ̀gá o, ẹ̀yin ìgbà yẹn bo gan ni wọ́n wá ń gbé?
Ìyá ilé wa ò ní sí sọrí ọ̀sẹ̀ kọ́nà alákọ̀ọ́kọ́, ọ̀sẹ̀ kọ́nà lẹ́ẹ̀kejì, kọ́nà ẹlẹ́ẹ̀kẹta, ọ̀sẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin. Ìyá kan wà tí ń ta wosíwosí mẹ́, wọ́n ti pa wọ́n ní ìsìn.
Bẹ́ẹ̀ni sọ.
Èsàn lára ẹ. Ọ̀gá ẹ, ọmọ tó ṣẹlẹ̀ wò jẹ́ kémi tètè mọ́ lọ torí wọ́n fi kíní ìbẹ́ mi ní iṣẹ́.
Èwo wá ní èwo wá ń tọwọ́ yín?
Ifi ni.
Ṣé mo bọ̀ lọ́lẹ̀ nǹkan? Sì tí mo dáràn HIV ọ̀nlọ́kọ́ lọ́wọ́ tó pọ̀ tó yìí, àrùn tí ò gbóògùn tó jẹ́ èèyàn kankan kan tí ń lẹ́yìn kankan wọn wò wọ́n sàn.
Kíní èyí tí sàn lára rẹ náà, invitation card, kí ni mo pè é? Wọ́n máa fi pèèyàn sí ibi àpèjẹ.
Àpèjẹ.
Jẹ́ tètè máa lọ.
Dúró dúró, àpèjẹ. Ṣé ẹ ń bá ti mú ìdání yóò wọ pati, kò sí pati tí ò ní wọ̀.
Kò síbi tó lè wọ̀ tó bá jẹ́ bí ọ̀rọ̀ ló ń jẹ dé mu.
Yóò jẹun. Dákun, jẹun wò.
Wò dákun mú un kí.
Mo dáràn.
Bóòlù sì wá ń ṣe báwọn. Ẹni tó di kíní ègùn tí ì rí kò sì gbọ́dọ̀ rí lọ́wọ́ rẹ̀. Ẹ á mọ̀ ríra.
Dákun jọ, dákun jọ, ẹ sọrí n ti ń lé mi kì náà ni ẹni àwọn àlọ́ ọ̀nà làákò, dákun bó tiẹ̀ jẹ́ kémi gan.
Rárá, mi lè gbà. Ẹni tó ní kíní ègùn tí ì fojú gan ni ẹ. Wò dákun, jẹ́ tètè mọ ọ̀gá mi ó sì ti kà bẹ́ẹ̀ gan bó ṣe wà, yóò ti lọ bẹ̀, yóò ti kà.
Dákun jọ.
A sì ti wà fọlọ́.
Gbẹngbẹlẹ́kú gbẹngbẹlẹ́kú ẹ. Àwa méjì ni kò ṣetán lálàsẹ kágbá.
Ẹ̀yin mẹ́lẹ̀.
Kò ṣetán, àwa méjì ni.
Ẹ ọ wà mọ́ra.
Mo wá.
Alákòóbá ni ọ́.
Èyàtọ̀.
Ọ̀gá mi tọrọ mi gbọ́ gbọ́dọ̀ mọ̀ pé mo fọ́n kínní.
Èyàtọ̀ ọmọ ẹtí, eléwèlé ọmọ ẹtí, eléwèlé ọmọ ẹtí, eléwèlé ọmọ ẹtí, gbẹngbẹlẹ́kú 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 gbẹngbẹ ah ọwọ́ dẹ. Ìrìn mi ẹ̀ wọ́n ní mò ń rìn gbèrègbè ṣé ìrìn olórí.
Òdílé ẹlẹ́bà tí ẹ̀rí ètè.
Máa rọra ìwé làbúlà máa sáré ìwé làbúlà
Gbogbo ọmọ ìyá gbogbo pàtí.
Ọdún fùfú orí ọ̀gá orí ọ̀dọ́ àrùn
Jẹ́wùrú jọ́ǹkó kú.
ní kí ọ̀kìn jẹ́ kí inú oorun mi gbogbo tó bá ti mú mi wà mí.
Bọ́kíyàndá ìyá alájẹranjú fẹ́jú tótó. Ìjẹ́wùrú alájẹjù o. Ẹlẹ́nu màrí màjẹ́ o. Tó bá ti rẹ́jẹ̀ ọ̀rọ̀ parí.
Ní àjọ mú jọ kù.
Báwo lọjà?
Àdúgbò fọlọ́ ẹ̀ lẹ́. Yóò sí lábúrú kankan ládùúgbò lónìí o.
Ẹ̀kọ́ ẹ̀kọ́. Kò sí láburú. Ìwọ̀nba tó wà náà mo ní ìfi tó yín létí kẹ́ ẹ tó wọlé.
Mo jẹ́rìí ti fún dẹ̀dọ̀ ẹ jẹ́ ń gbọ́ làbárè.
Ọ̀rọ̀ àwọn ará ilé yìí mọ̀ ni. Àdákẹ́ fura sí wọn o. Ojoojúmọ́ ni wọ́n fi ń kó oúnjẹ wọlé bíi Dangote, ibi tí wọ́n sì ti ń rí láàmú. Kẹ̀sì mọ̀ wo wọn kì í fara ilé kọ̀ọ̀kan jẹ́nu ẹ̀ kò dáa, wọ́n ti dáhùn jù. Ẹ jẹ́ sọ fún wọn wípé bí wọ́n bá fa gbùrùgbùrù ó fagbó, ẹ̀yin náà ẹ̀ mọ owó orí yín, orí yín ló ti ń pa lọ sẹ́yìn yìí.
Ẹ rí inú fìlà.
Golden age lẹ́yìn náà ti ń wọ̀ lọ yìí nà. Ẹ ṣáwádà kẹ́ lọ ṣe ọjọ́ ìbí yín lọ́gbẹ́ ẹ̀wọ̀n.
Ọlọ́run ti ẹ̀ níjẹ́ láíláí. Ejò ní mí, èmi ò ní sẹ́wọ̀n. Kódà atẹ́gùn ní mi ò ní bọ́ há láíláí. Fún ntẹ́ wá sí lónìí ìyá jọ̀ǹbù. Ó yẹ kémi náà fi ẹ̀mí ìmoore hàn. Ẹ gbà, ẹ gbà.
Èmi ₦20. Kí ni kí n fi ṣe?
Mo fún yín ni. Ọlọ́run ní kájí ọwá díẹ̀ ń sọ́ọ̀bù lónìí, mo ń dáná kò bú kí n sì fún yín.
Ẹ ṣeun, ẹ lọ fáwọn ará ilé yín nu ilé.
Tọ ẹ ti ń bínú. Ń jọ àwọn àná ni wọ́n mọ̀ pé olówó ọ̀gbẹ́gbà bó ti rí pé kọ̀ọ̀sẹ́ gbà ń ta mọ́, mo ń tọ́ kí n sì fẹ́lẹ́ ìdánilọ́lá.
Ẹ wo ẹ lọ́jọ́ bàbá sì sọ̀rọ̀ ẹ mọ̀ sọ pé olófòfó léèyàn sọlọ́fòfó wà ní mẹ́rin. Kí ni nǹkan náà, kí ló wà nù rẹ̀?
Ẹ ń bọ́ bá rí bẹ́ẹ̀ ń jọ́ mi, ẹ bá tún fẹ́ tún gbà, ẹ jẹ́ ń gbọ́.
Ẹ tara yín mọ̀ ń bá yín sọ, àánú rí ń ṣe mí, tèmi lẹ́sìn mọ́ padà gbà, ẹ̀sìn mọ́ padà dáràn náà ni.
Bá fẹ́ ọ̀daràn, bá fẹ́ ọ̀daràn tí wọ́n ti mọ́ pàǹtí. Èwo lè pè kí n tiẹ̀? Àti àbí ó ti ń gbé ọ̀tọ́jú ọ̀tọ́ mọ́ ọjọ́ kò kalẹ̀.
Ẹ lọ.
Ó ra òṣèlú olówó fún kí n tiẹ̀?
Bàbá wípé ní ọ̀sọ̀fọ̀fọ̀ yẹn sọ̀fọ̀fọ̀ mo ṣeun ni sọ̀fọ̀fọ̀ mo wá ṣe ọ̀rọ̀ kékeré tí ń sì sọ gbogbo nǹkan tí wọ́n ìfẹ́ sọ sí pọ̀ bẹ́ẹ̀ tó jẹ́ sọ.
Again, again? Eh? In this house? Fertilizer food?
Ẹ káàbọ̀.
Níbo ẹ ti lè o?
Bódìjà ni Ọlọ́run ló fún wa.
Ọlọ́run ló fún yín. Èyí wáyé gẹ́gẹ́ bíi Maria tọ́lọ́ ń gbóúnjẹ dàkọ́ńkọ́ fún bùjẹ ẹran. Lẹ́fi sọ fún pọ́lọ́ Ọlọ́run ló fún yín.
Ọlọ́run kan pèsè ẹ̀ lọ́nà àrà ni.
Lọ́nà àrà.
Kò yá wa náà bó ṣe wọlé.
Mr. Oka, tọ́jọ́ kí ibi ọba jókòó sí ibẹ̀ ní tọ́jẹ́ tí máa wá bọ̀. Ọlọ́run pèsè eléyìí fún yín àbí?
Ṣé bẹ́ẹ̀ ṣe máa jẹ náà rèé àyè?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ilé ìgbìgbẹ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á mú yín lónìí o. Bẹ́ẹ̀ tó máa jẹ ẹnu máa jẹ yàrá. Ṣé bẹ́ẹ̀ ṣe máa jẹ rè? Bẹ́ẹ̀ ṣe máa jẹ rè náà ni. Ọ̀lẹ́kọ́ yìí ni.
Ọ̀lẹ ni.
Yóò! Yàwó ẹ̀dúró yọ.
Ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, ẹ wọ, bọ́dà, ìfẹ́ o, ìfẹ́ o.
Màá yà ká gbá ojú ẹ. You sound me? Tó bá gbá ojú ẹ. Ọ̀fẹ́ máa mú ọbẹ̀. Tí n bá jẹ náà kẹ́ ẹ́ bọ́ọ̀dù mo fẹ́ bá yín sọ ńkọ́. Ọjọ́ tí mo sọ̀rọ̀ báyìí. Mo ti bá yín sọ̀kan nísìnyí o. Wọ́n á bí ní dákẹ́ ẹ̀ mọ́ lọ.
Olùsẹ́wò ni.
Níbo?
Ọ̀run ni. Ẹ mọ̀ lọ láàárọ̀ ẹ̀dín rọlẹ̀.
Ṣé ọ̀run?
Làlùkí àmọ́.
Ẹ gbọ́ kí èèyàn kan lọ ọ̀run kó padà rí. Àwọn ò ní lọ ọ̀run o.
Sọ̀rọ̀ jìnnà ni àbúrò yín burú ni.
Ọlọ́mọdé àrí orí kò ṣe dáadáa. Níbo ta sí jẹ́njẹ́ ayédè sáà máa lọ sí ọ̀run.
Ọ̀run tẹ́tí mọ̀ ṣiṣẹ́ báyìí.
Ó lè lọ. Àlè ayé.
Dákun ní.
Bàbá ń gbé tunu mọ́jà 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 mọ́jà. Olú ẹ̀dá dùn dání. Ọjà wò ni. Bá gbé tunu.
Tó bá rí bẹ́ẹ̀ mi náà.
Gbé sílẹ̀. Bó ṣe ń gbé ọtí sẹ́nu bí olórin. Ò ń gbẹnu sínú ògò. You mean it?
Minute gan táǹkẹ̀ ni.
You doubt me?
Táǹkẹ̀ ni.
Gbé sọ́ọ́ Ah!
Gbẹ́gbẹ́gbẹ́.
Máa dọ̀ bẹ̀rẹ̀ lórí àbórí yín dàrú ni.
Ayé gbẹ́jẹ́ gbẹ́lẹ̀.
Ẹ mọ̀ ìdí àgbẹ̀ mọ́ lọ́wọ́. Gbé gbé wá síbẹ̀ yìí. Olùsí ní wèrè. Ó dẹnu.
Bọ̀dẹ̀ má jẹ́ nsẹ̀yẹ má gbé o.
Dábọ̀ dẹ́.
Bọ̀dẹ̀ má jẹ́ nsẹ̀yẹ má gbé o. Bọ̀dẹ̀ má jẹ́ nsẹ̀yẹ má gbé o. Ẹ má gbé, ẹ gbé bó ṣe wáyé o. Ẹ má gbé.
Tọ́kì yọ tọ́kì.
Tọ́kì tọ́kì tọ́kì. Ẹ lè gbé.
Tọ́kì.
Ìjẹ́wùrú jẹun olóúnjẹ ìyá, àkìríkálẹ̀ mọ́lẹ̀ olóúnjẹ. Ìjẹ́wùrú alájẹnù ìjẹkújẹ. Jẹun kó kú yẹ pátápátá porogodo.
Ṣọ́ọ̀ṣọ́
Ìjẹ́wùrú ṣàbọ̀jọ́.
Yeah, Henry.
Ilé ẹlẹ́bàá tí ẹ̀rí ètè.
Kí ni orúkọ tiẹ̀?
Dani ni sà.
Dani. Kí ni ń jẹ́ Dani?
Daniel.
Okay, Daniel. Okay. Ah, fine. Wọ́n kọ́?
Ẹ Sàámú.
What is Sam?
Sàámú.
Okay, Samuel ló máa jẹ́.
Ah, rárá, èmi máa kọ Samuel mo kọ ẹ̀rí àwọn ọmọ òsì kan bẹ́ lábúlé wa, wọ́n máa fi mí lu ẹ̀, wọ́n máa mú lu ẹ̀ sí ẹni wọ́n yẹ pé wọ́n wá kóra wọn jọ síwájú táwọn mú forúkọ tèmi, wọ́n máa fi kọrin Samuel rẹ́rà bukele, Samuel rẹ́rà bukele, ìyẹn ń tán lọ́la wo Samuel rẹ́rà bukele. Mi bá kọ sí wọn lọ́rẹ́ láyé yẹn, mọ̀jẹ̀ ń gbọ́ Samuel lẹ́nu Sàámú ni.
Anyway, màá gbà pé ìwọ ń jẹ́ Daniel, ìwọ ń jẹ́ Samuel. Now, kí ni working experience yín?
Sàámú wa, Sàámú wa.
Àmúwa sóńkọ́lá lòdì bí ni ní ti ìrìn nípa tẹsẹ̀, Ọlọ́run ló fi jíǹkì wa. A máa ń rìn láti Ọ̀yọ́ dé Ògbómọ̀ṣọ́, láti Ògbómọ̀ṣọ́ a máa ń rìn dé Èjìgbò, a sì máa ń gba Èjìgbò sọdá sí
Ẹdẹ.
Nǹkan tí sweet mi ń try láti béèrè lọ́wọ́ yín ni pé ibo lẹ ti ṣiṣẹ́ rí àti pé irú iṣẹ́ wo lẹ ti ṣe rí.
Ẹ mọ̀ wo ibi tí wọ́n ti mú ìbò ló jẹ́ kó fẹ́ rú wa lójú o.
Ọlọ́pọ̀ ni.
Ṣe rí tó bá jẹ́ pé tó níṣẹ́ àṣìṣe jìnnà gan láti orí òkú rúrù láti kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹsẹ̀ láàárọ̀ ọjọ́ wa, kéèyàn bá yàn ru òkú tó bá ṣẹ̀ṣẹ̀ kú lágbolé kárù lọ bẹ́ẹ̀ rì, àtúbọ̀ ẹ̀gbọ́n àbàwọn gbẹ́ kòtò, àwa náà láwùí aṣọ mọ̀kú láta àbàwọn kó sí i. Iṣẹ́ méjì sì là ń ṣe pọ̀, àwa ò mọ̀ nítorí pàgbára wà, owó ẹyọ kan wọ́n ń san fún wa. Àmọ́ bí tá a ti wá jáwọ́ kó mi òkú bá rírù, ibẹ̀ ni ti òkú accident kan tí wọ́n kó wọn wálé. Wọ́n bá ní àbàwọn gbèdé bẹ́ẹ̀rì o, ibi tá a ti ń lọ nǹkan kan bá kọ́ wa lẹ́sẹ̀, ó kù ṣe dànù nù, àtòrí àtẹsẹ̀ àtàpá bá Lúkọ àti bá gbogbo ẹ̀ dàpọ̀ mọ́ra wọn. Kíní ń fẹ́ yọ alẹ́sẹ̀ lẹ́gàn yàtọ̀ sí èyí nǹkan àti tó ń bá wọn kọ̀ pẹ́, àmọ́ bá wọn gbẹ́ kànga.
Àkùrọ̀ àmọ́ bá wọn dẹgbó, àmọ́ gbé náà kábàdì òrí báyìí kó kéré sájà lọ́rùn ìgbọ̀dẹ̀ yánu, àmọ́ pẹ̀tù àjàwò ẹ̀dùntẹ̀ mọ̀láàjù ẹ̀dá àfìrìmọ̀jò àṣẹ.
Kí ló ṣe tẹ́ ẹ̀ sọ̀rọ̀? Ẹdun náà, Ẹ lè sọ̀rọ̀ fatafata, ṣé parrot ní ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ayé kò tọ́ ni.
Rárá sà.
Ọlọ́mọ ṣe gbogbo wa lẹ́yẹ ẹyẹ. Mi ò mọ̀ pé ẹyẹ ni wọ́n ń pè ní pilot.
Ah.
Ẹ jókòó.
No, ẹ jókòó sórí chair.
Ẹ mọ̀ jẹ́ abalẹ̀ ọlá jẹ́.
Ẹ mọ̀ jẹ́ àjò.
Kàṣígá kàṣígá dà báyìí.
Wọn ò fi kọ́ wa. Wọn ò fi kọ́ wa.
Allah sai saka girma a mama a girma mu.
Ah, sanu.
Àwa méjì tí a kù ní àwa wa. Àwa méjì tí a kù.
Ṣọ́ọ̀fù àná.
Sáwọn
Yeah.
Hi.
Kí lorúkọ tiẹ̀?
Quadri lèmi ń jẹ́, but my niggas call me Kodi.
Yeah.
Niggas.
Ìwọ ńkọ́?
Orúkọ tèmi ni Kilan Kilani.
Yeah, Killer. So they say Kodi Killer, double K for progress.
Yeah.
Ókè ìbò ni ẹ ń yá jẹ, ókè ìbò ni ẹ ń.
Àwọn ọ̀dẹ̀.
Ibo lẹ ti ṣiṣẹ́ rí?
Ẹ ṣé gan ma. A ti ṣiṣẹ́ ní ọ̀dọ̀ Honourable Jaiye.
Ayé o.
Very reputable place.
Exactly.
Nílùú wa yìí náà. Ẹ kí ló wá dé tẹ́ kúrò ńbẹ̀?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n travel pẹ̀lú gbogbo àwọn family wọn.
Yes. Pẹ̀lú ajá wọn, I mean the Alsatian dog.
Àti teddy bear wọn, Ramirez.
Ramirez.
Àti Mireles.
Ok, irú iṣẹ́ wo lẹ̀yin lè ṣe?
Well, bẹ́ẹ̀ ṣe ń wá wa yìí, àwa máa ń ṣe oúnjẹ ni.
Yeah, àsè ni wa, olópò.
Olópònú ni wọn.
Ah, wo Mr. Mo sọ fún ẹ lẹ́ẹ̀kan, má máa sọ̀rọ̀ tí àwọn èèyàn kan bá ti ń sọ̀rọ̀. Kí ló ń ṣe ẹ́ ná?
Ẹgbẹ̀rún dákẹ́.
Sweet, kí ni olópò?
Olópò, cook.
Oh, so ẹ lè sọ oúnjẹ gan. Irú àwọn oúnjẹ wo lẹ lè sè?
Oh my God.
Madam, kò sí oúnjẹ táwọn kì í ṣe. Gbogbo contemporary dishes pátápátá làwọn ṣe. You talk of Singapore spaghetti, coleslaw, salad, gizzard, fried rice.
In fact, tá bá tẹ̀ tí wọ́n á ní ká lọ sí local dishes, are good gan. Bí ká ro àmàlà, semo, ẹ̀bà, a lè ṣe ọ̀fadà or mọ́dà. Òun gbọ́dọ̀ ń gúnyán.
Mo ń gúnyán. Ṣe rí iyán tí mo gún ló affect ọwọ́ yìí. Torí mi máa ń ju odó báyìí ni. Mo máa ń ju odó bí ìgbà tó yẹ pé.
The last iyán tó gún bó ṣe ju odó yẹn báyìí, woman kan bọ̀ kan ló mú igbá àyà ẹ̀ báyìí, ah, díẹ̀ ló kú kòkó.
Ẹ wo, ẹ wo, ẹ má jẹ́ àyàrá àlẹ́ adákẹ́kú kẹ́ máa fi búrẹ́dì kẹ́ máa fi wá kó ọkọ alómi ọbẹ̀ lọ́nbì. Ẹ wo tó wáyé pé àwa náà mọ̀ pé nídìí àròǹbí yìí ni iná gangan gangan, iná dídá gangan gangan ní sẹ́ wa. Kéèyàn sí ẹyin kó dín ẹyin, gbogbo èmi lọ́lọ́run fi rán àtàyè àbúrò mi tó dúró. Ẹ mo lè dín ẹyin fún yín gan ní ìsìnkẹ́ gbọ́.
Ẹ dín.
Ní ẹ máa kọ́kọ́ fọ ẹyin kẹ́kẹ́kẹ́kẹ́ báyìí, ń kọ́kọ́ dà sórí apẹ náà. Ẹyin ti jẹ́ kí lẹ́yìn kó jiná dáadáa, kó kọ́kọ́ gbà. Èèyàn mú òróró, èèyàn ọ̀rá yọ sílé tètè báyìí, èèyàn yọ sílé tètè báyìí. Tí a bá yọ tán, tí ẹyin bá dìde mọ́yàn lọ́wọ́ tó bá kọ̀yìn, kò sẹ́ni tí ó dùn ó.
Bàdá mi ṣe yáàtì.
Sir, ẹ má jẹ́ ká drag ẹ. Ẹ béèrè pé ṣé wọ́n lè ṣe omelette.
Ìyá wọn ò lè ṣe.
Pẹ̀lú ọ̀hún kí ni omelette? Òkété tó gbọ̀hàn gidi, èèyàn ó gbé, èèyàn ó ta ti ná, èèyàn ó kó ná mọ́, gbá ná mọ́, yóò wá garu báyìí, omi wọ̀ mọ́ kán lára rẹ̀ tẹ́kí tẹ́kí.
Òun ni omelette tiẹ̀.
Omelette nu.
Ó lóun lè ṣe omelette, tomato omelette wà, sardine omelette wà, ẹran ọ̀gbẹ́ omelette ní tiẹ̀.
Ẹ sà, poison omelette ni ẹ.
Mo rán ni wọ́n.
Ẹ ok, ṣe mọ̀ pé nígbà tẹ̀yin dé bíbá, ẹ sọ fún wa pé ẹ lè ṣe oúnjẹ, ẹ ní iṣẹ́ tẹ̀yin ti ṣe rí, ẹ lè wókù, ẹ lè gbókù, ẹ lè ta òkú, lẹ sọ fún wa. But àwọn tí mo rí, mo wà comfortable pẹ̀lú wọn, wọ́n lè ṣe oúnjẹ tèmi àti sweet mi lè jẹ.
Kọ́ ya máa lọ mọ́ṣúárì.
Yes.
Anyway, kò ṣe pé àní gbà yín, a máa gbà yín, a máa gbà yín náà, right? But ẹ̀yin tí yín, ilé oúnjẹ lẹ ti máa máa ṣiṣẹ́, ẹ máa dáná fún wa, ẹ máa sọ oúnjẹ fún wa.
Ah, thank you.
Gbogbo oúnjẹ tó wà nílé yẹn lè máa wà ní charge. Ṣé ọ̀nà sáǹsì ẹ̀yin á máa lọ gé flower ní garden.
Igbó ni ilé ọ̀bọ.
In the garden, cutting grass. Somewhere in the garden, sweeping floor. Cutting in the kitchen, cooking stew. Killer in the kitchen, cooking rice. Danny in the garden, cutting grass. Somewhere in the garden, sweeping floor. Killer in the kitchen, cooking soup. Danny in the kitchen, cooking rice. Danny in the garden, cutting grass. Danny.
Kí máa já máa já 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 o. Ẹ kìlọ̀ fún kí Kí máa kú máa máa kú.
Dání. Olóṣì.
Ẹ kọ́ ayé ayé wa ló.
Madam Simila ẹjọ́. Gba oúnjẹ òpònú ọ̀dẹ̀ ìkejì ẹ kẹjọ jẹ kẹjẹ sórí bíi tèdè. Kí ló dé tó ń rẹ́rìn-ín?
Ṣé wọ́n ti máa rẹ́rìn-ín lu inú? Ẹkún ni.
Ó ti pọ̀ jù ráì. Ok, jẹ́ kí n mú kó ń bẹ̀rẹ̀.
Ayé sí ọ ní gbọ́njẹ́ ọjọ́ tí ó ti tó. Máa gbọ́ sí èrè ọjọ́ tí ó ti tó. Kórìí búkú omi.
You see, problem tó ní ni wípé oúnjẹ tẹ̀ ń jẹ ṣe bí òun làwa náà ń jẹ. But ẹ ní jẹ́ ní right time tó yẹ kẹ́ mu tíì láàárọ̀ kóòrùn tó yọ, no, tóòrùn bá ti ràn báyìí lẹ́yìn máa mu tíì gbóná. Idiot, òrà wọ̀ tèmi ṣó ní bó ṣe yàtọ̀ sí tiẹ̀, animal.
Ẹnu orí ibú lọ. Kó sí orí ibú lọ, kó sí orí ibú lọ. Ọlọ́run ló gbógo fún ilé ni tó gbé ń dépò ńlá, ipò gíga. Ọlọ́run gba àná débẹ̀.
Bá ti jẹ́ sọ pé gbá bọ́ wá sí kitchen.
Ń jẹ́ tabọ́tabọ́ ni.
Cutting in the kitchen, cooking stew. Killer in the kitchen, cooking rice.
Ọlọ́run gbà.
Danny in the garden, cutting grass. Samuel in the garden, sweeping floor. Ẹ máa gbálẹ̀ kú olóṣì.
Wọ́n sì ń padà bọ̀. Á sẹ́ńjìpọ̀, á sẹ́ńjìpọ̀.
Ẹ wò wọ́n, ẹ wò wọ́n o, àbọ̀ olóúnjẹ kú o, olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú o, alájẹbàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o, àbọ̀ olóúnjẹ kú o, olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú o, alájẹbàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Kóńgó fún ẹ. Ó lè mọ iye mi àti Sàámú báwọn.
Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o, àbọ̀ olóúnjẹ kú o, olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú o, alájẹbàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Oúnjẹ yìí.
Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o, àbọ̀ olóúnjẹ kú o, olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú o, alájẹbàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Ọ̀dọ́ mú.
Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o, àbọ̀ olóúnjẹ kú o, olóúnjẹ ìyá jẹun kó kú, alájẹranjú o, alájẹbàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù.
Lọ́dọ̀ mú. Ọdún ti gbé dé o.
Ẹ wá wò wọ́n o, ẹ wò wọ́n o.
Sunday olóyin. Pakurumọ kójó dáadáa, kójó dáadáa, kójó dáadáa. Pakurumọ kójó dáadáa, kójó dáadáa, kójó. Ó ní sẹ́ksì mọ̀mọ́, sẹ́ksì mọ̀mọ́, ọmọ ẹ̀lẹ́ yóò dùn tó lẹ́ni Sunday ẹ̀lẹ́ yóò dùn tó.
Yọ̀wọ̀.
Agbóúnjẹ jíjẹ.
Àwa rèé.
Wọ́n ní dáa fún wọn. Búrẹ́dì ńlá, ìwọ nìkan, búrẹ́dì ńlá lọ́ǹgì lọ́ǹgì, ah, lọ́ǹgì. Ń bọ̀ ló ti rí. Ń bọ̀ ló ti rí. Ẹ má ṣe yọnu, má ṣe yọnu, ẹ má ṣe yóò dàrí wo. Ẹ kọ́mọ kọ́mọ.
Ka Gani, ìwọ bomi ní àṣírí, èmi á tú àṣírí fún àwọ.
Ẹ alẹ́ alẹ́.
Tó bá di alẹ́, ojú àwa ti wá wàá fi gba abẹ wà láàyè.
Àfi ojú mi gba ọbẹ̀.
Ẹ ojú àwa fi gba abẹ.
Àwọn ọ̀rẹ́ ní fojú gbọbẹ̀, mi ò ní fojú gbọbẹ̀. Ó mú mi débẹ̀.
Àti rí.
Ẹ kó tó wá dalẹ̀, kó tó wá dalẹ̀. Kó má dala ribo, kó má dorí ibu, kó rí ibú má sokọ, kó rí ibú má sokọ. Yóò wà pẹ̀lú èmi. Kó pakuru mọ́, kó jó dáadáa, kó jó dáadáa. Mo ń bọ̀, mo ń bọ̀. Alẹ́ àbí? Ọjọ́ dáadáa alẹ́.
Ká zodu Allah. Pakuru mọ́. Dáadáa. Wọ́n yóò wà lá. Wọ́n yóò wà lá.
Ẹ̀fọ́ tọ́ka jẹ tó jẹ́ wípé wọ́n ti jẹ́ báyìí, wọ́n gbẹ́nu lé, wọ́n súfèé.
Wọ́n jẹ́ tán, wọ́n mú òun bẹ́ẹ̀ ni.
Àbí ìgbà tí wọ́n fi mílíọ̀nù 5 fún.
Bàbá ẹ̀fọ́. Òkè mẹ́wàá ní ká sì lò ó.
Mẹ́wàá.
Ó lè tètè
Ní àgbà àwọn ẹ̀fọ́ ní àkókò.
Azamu.
Yé! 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 Ẹ má
Kíni? Kíni?
Ìfọ̀rọ̀ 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 o.
Kí ni Sàámú kí ni? Olúkálùkù ẹ̀ níbi kọjí and clear in the kitchen.
Doing our duty.
Igi wèrè wo ló ń kọ kọ̀dí òsì ẹ̀ wo tó bá kọ̀dí sí títí ọkọ̀ gbà o ẹ̀sìn èrè ni ẹ wo. Ìṣe ní pariwo àpá pariwo lè ta kò mọ ìyẹ̀wò méjì ní kíní yọ ọjà sí o. Nínú kájọ parí kíní tí ń bẹ ńlẹ̀ lórí ìwé tó mú wa rẹ̀.
Kò ní já fún ọ. Èmi mo mú báyìí ni.
Nínú kí àjọṣe kínní ló kú òru torí òru náà ni à ń ṣèkà tẹ́lẹ̀ àbí kí n lọ jí màdàmú àtàwọn ọ̀gá torí níta àtijọ́ lọ́kàn mi àti ẹnu.
Láíláí láíláí kò lè work. Àwa ń jẹun ṣe ibi tó lúkàlùkù ti ń ṣiṣẹ́ òun ló máa wà àbí kò yẹ yín sìn ibi táwa ti ń ṣiṣẹ́ yẹn inú ẹ̀ palẹ̀ lọ sí garden garden lẹ wà ẹ̀ dẹ̀ filẹ̀ bẹ́ẹ̀.
Ó ti bọ́, èyí ti bọ́. Ẹ̀yin náà wọ́n ní takùn láì takùn láì èèyàn méjì lórí ẹ̀bà tó tó yìí. Ẹ bẹ̀rù Ọlọ́run.
Gaskiya.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ jẹ́ àṣẹ
Àti sọ bá bẹ sọ.
Lóde ẹni sùúrù náà.
Ẹ ilé wọn ní gbọ́.
Ẹ lọ́gbà náà. Kájọ́ nìkó gaskiya.
Kò ní dà ibi jẹ́ Boko Haram bí lórí kó sì lọ. Ubanku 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 yọ bàbá.
Pọ̀ jù náà.
Bá ń gbẹ́ bá mi ò he. Àwé bá ń gbẹ́ bá mi ò he. Ẹ̀bà yìí ò gbọ́dọ̀
Olórí burúkú ni ẹ.
Bó tutù bá jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀bà yìí ò gbọ́dọ̀ tutù.
Cutting in the kitchen, cooking rice. Cutting in the kitchen, eating rice. Cutting in the kitchen, eating rice. Cutting in the kitchen, eating rice. Somewhere in the garden, cutting grass. Somewhere in the garden, cutting grass.
Alápá ke pápá àwọn ó ṣe kákó tó ikú.
Ẹ kí jókòó. Somewhere in the garden, cutting grass. Cutting in the.
Hey, stop that.
Ẹ má bínú sá, ó ti mọ́ mi lára ni. I'm sorry.
Mo ti sọ fún ẹ ní àìmọye ìgbà pé tó bá ti ń ṣe nǹkan tí èèyàn máa ń jẹ, wọn kì í sọ̀rọ̀ tàbí kó máa kọrin, wọ́n fi ṣe ẹ́ ni.
Mi ò lè ṣe sá, tí bá ṣe mo máa sick.
Ah, alápàṣílẹ̀ kàngún. No, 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 fi ice cube yẹn sí dáadáa, okay?
Má worry.
Ẹ jẹ́ kí n ṣe iṣẹ́ mi ni.
Wá ṣe.
Gbé fún dàl. You are leave.
All right, sir. Ẹ má bínú.
Cutting in the kitchen, cooking rice. Somewhere in the garden.
You're mad. Yeah, olóṣì.
Cutting in the kitchen, cooking rice. Cutting in the kitchen, eating rice. Cutting in the kitchen, eating rice.
Ẹ méjì ẹ wá ń bí. Come over, come on.
Sir.
I say come over. Ẹ wá bí báyìí.
Okay. Ló kọ́kọ́ kọrin bú mi sí ẹ̀ńtọ́. Ọlọ́run rí mi kó ló kọ́kọ́ ń kọrin bú mi.
Ìmọ̀ ìmọ̀.
No, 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 ẹ gbẹnu yín dákẹ́. By the way, ṣé ẹ fẹ́ sọ bí di ọgbà wèrè ni? Àbí kan dààmú yín? Ah ah. Ẹ wo, ẹ careful o. Bẹ́ẹ̀ kọ́, decision tí máa take lórí ẹ̀yin méjèèjì àti tó ń kọrin ló ń pè ní kíní kan kitchen yẹn, ẹ ní expect ẹ.
Ẹ má bínú, ẹ má bínú.
Mo tiẹ̀ ṣàkíyèsí pé egun yín le láàárọ̀ yìí, ìṣọwọ́ ṣiṣẹ́ yìí ó le gan. Mo dẹ̀ tún rí àmì happiness lójú ẹ̀yin méjèèjì.
Èmi ò ní, òun ní ló ní.
Ẹ̀yin lẹ ní.
Tó o sì èrè ni wọ́n ní ògbọ́n tí wọ́n sọ.
Èmi ò ní.
Wọ́n ní àwọn rí àmì Ọlọ́run nímú rẹ̀.
Shut up.
Àmì Ọlọ́run kọ́ ni mo sọ, àmì ìdùnnú ni mo ní mo rí lójú yín. Kí ló wá fa iṣẹ́ ṣíṣe kárakára àti ìdùnnú yẹn?
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dárú yín lọ́lá fún wa, torí wa lọ́lọ́run sì dá yín lọ́lá. Ọlọ́run tó sì dá yín lọ́lá yóò mọ bùkún yín.
Àmín.
Ńgbò òkun inú bá ti wà, gbogbo tìta báyìí.
Inú gangan ni lágbára tá a fi ń wá.
Yóò dúró ni.
Ló ń ṣiṣẹ́ fúnra wọn ni.
Ó fi hàn wípé oúnjẹ tó ń fún jẹnu lé yìí, ó ń yó yín dáadáa.
Gan, ó yó wa gidi. Ìjọba ló ń jẹ yóò yàn, ó yó wa gidi. Ọlọ́gbọ̀n àbí àwọn búrẹ́dì pẹlẹbẹ bíi méjì náà kọ́ déédéé inú wa gangan ni. Tó yẹ pé tá a bá jẹ́ báyìí, òdiwọ̀n inú wa ni. Ọlọ́run gbọ́, èèyàn àkànfẹ́ mọ̀ polongo bọ́lọ̀ ṣe ṣàánú wa tó nu ilé ìfáwọn èèyàn ni ká má lọ lè kó àwọn èrò wa.
Bá a ti mọ jẹ́ bí a ti wá nù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, keep it up.
A lè rí o.
Kí ni ẹ̀ ń wá kiri?
Top.
Ẹ bọ́ sí gbòòrò kẹ́ máa wá top kiri. Mo ní kẹ́ máa ṣiṣẹ́ lọ bẹ́ẹ̀, ẹ múra sí i. Ẹ padà sẹ́nu iṣẹ́ yín.
Tá a ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ẹ wá ń bí. Ẹ má máa bìí bí wèrè mọ́, kò dáa. Ẹ ti gbọ́ tàbí kí ni mo wí dáa?
Bẹ́ẹ̀ni, Ládélé. Ládélé. Ó dà pé a máa ní ìdá àwọn oúnjẹ kan sínú store.
Kò tí tó time tó yẹ ká ro oúnjẹ sílẹ̀.
Well, òótọ́ ni kò tíì tó, àmọ́ mo kàn notice pé kò sí oúnjẹ kankan ní store mọ́, a dẹ̀ máa need láti rà sí i.
All right, all right, all right. Àkànṣe sí i, okay.
Ṣé o mọ̀ pé nǹkan kan ní nǹkan kan ń já mi nínú jẹ?
Òun pẹ́ kó tó má rí jẹ, àdúrà tèmi ni kó má rí jẹ. Àdúrà mi ni kó má rí jẹ. Torí gbogbo ìgbà tá a bá ń jẹun, òkèlè tiẹ̀ ló máa ń lù.
Ẹ máa tó ń ṣe yín. Ẹ ṣáà máa tó ń ṣe yín nú. Ẹ rántí inú yín o.
Àtọ́jọ́ ta tiẹ̀ ti mú wọn mọ́ra pé kọ́ máa bá a jẹun, gbogbo ìlànà wa náà ti bàjẹ́ àti kẹrun mérò ká gbàdúrà ká tó jẹun, kò sí yẹn mọ́ gbẹgbẹgbẹgbẹgbẹ.
Ọmọ mi.